Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ọba Adéyẹyè òun là ń sọ̀rọ̀ ẹ̀ lénìí, Ọ̀jájá second, Ọba Babátúndé Adéyẹyè, òun là ń sọ̀rọ̀ ẹ̀ lé, òun la fẹ́ sọ̀rọ̀ ẹ̀ lénìí. So apology fẹ́yìí tẹ́ ẹ̀ bá gbọ́ Yorùbá ẹ, but Yorùbá ni mo ti fẹ́ ṣe program yẹn lénìí, but one way or the other will be. This is unbelievable. Ẹ̀hẹ́n, bóyá kàyéfì náà lórí fèmí náà bọ̀, kò tún wá rí kàyéfì fèmí bọ̀, mi tí ì fẹ́ sọ̀rọ̀. Ẹ jẹ́ àfọpọlọ wò ó. Ó lè jẹ́ pé wọ́n parọ́ mọ́ wọn ni, ó dẹ̀ lè jẹ́ pé èèyàn kan ń forúkọ wọn scam. Ẹ jẹ́ àwò ó jọ gàté, kò jọ gàté. Ẹ jẹ́ àfọpọlọ wò, ẹ jẹ́ àfojú wò ó. Ṣùgbọ́n ọmọ Yorùbá ni wá. Mo bọ́rọ̀ bọ̀ ẹ lógún. Ẹ̀yin èèyàn mi, ẹ káalẹ́ nílé lóko, ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́. Ẹ ṣe mí favour kan. Èmi, orúkọ mi ni Maureen Bádéjọ. Ẹ ṣe mí ní favour ẹyọ kan péré, ẹ bá mi share ẹ, ẹ bá mi tag wọn ní palace lọ palace nífẹ̀ẹ́, ẹ bá mi tag ọmọ Ifẹ̀ nílé lóko, ẹ bá mi tag ọmọ Yorùbá nílé lóko, ẹ bá mi send ẹ̀ sí gbogbo ẹni tó ń sọ káàárọ̀ ojíire. Ẹ bá mi send ẹ̀ sí gbogbo. Ṣe rí àwọn kọ̀ọ̀kan máa ń wà tó ń jẹ́ kàyéfì. Kíní yìí ti ń wá, ó ti ń wá, ó ti ń wá, kì í ṣe ẹ̀ẹ̀kan, kì í ṣe ẹ̀ẹ̀mejì, kì í ṣe ẹ̀ẹ̀mẹ́ta, kì í ṣe ẹ̀ẹ̀mẹ́rin. Kò gbọ́dọ̀ máa rí báyìí, kò gbọ́dọ̀ máa rí báyìí. So mo bẹ̀ yín ní gbogbo ẹ̀yin tí ẹ bá ń gbọ́ mi nílé lóko, ẹ bá mi pe àwọn èèyàn yín. Ẹ jẹ́ àwọn kọ̀ọ̀kan wà tí wọn gbọ́dọ̀ máa bá àwọn bàbá wa nídìí ẹ̀. Tá bá dẹ̀ tí ibi tó bá yẹ kó ti bá, tá bá ti bẹ̀rẹ̀ sí rírú àwọn kan báyìí, ó yẹ ká bẹ̀rẹ̀ sí í funra. Ẹ̀yin èèyàn mi, ṣàdédé mo ṣàdédé rí lórí Twitter náà, ọ̀rọ̀ Suzy mo tẹ̀ ti rí, mo bá lọ wádìí ẹ̀, mo ní kíní yìí kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Mo bá bọ́ síbẹ̀, mo bá rí lóòótọ́. Mo dẹ̀ ṣe rí ọ̀rọ̀ yìí kò ṣe kàyéfì fẹ́mi o. Ẹ mọ̀ díẹ̀ tí mo fi ń ṣe show yìí, ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ bá ń gbọ́ mi àti gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi, àbúrò mi tẹ́ bá ń gbọ́ mi, ṣe rí irú nǹkan báyìí ti ṣẹlẹ̀ ní bí ọdún mélòó sẹ́yìn. Tí bá ti fẹ́ ṣe é, wọ́n á ní, "Hey, Maureen, orí adé ni o, ò gbọ́dọ̀ ṣe é, ẹ ní respect." Bó àwọn obìnrin ń kó sí kó ọ̀fìn ọmọ bàbá tó ń pè ní Ọ̀ọ̀ni yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ló ń kó sí ọ̀fìn wọn. Àwọn nǹkan báyìí ó dẹ̀ ó ní agbára tí ò ṣeé gbọ́. Bàbá wa ni wọ́n, kábíyèsí, mi ò torí yín fí o, because ìgbà kan kíní yìí máa ń jẹ́ nǹkan tó máa ń bà mí nínú jẹ́ pé báwo ni a ṣe jẹ́ pé Ọọ̀ni of Ifẹ̀, irú àwọn bàbá wa yìí la máa bá ní ibi àwọn ibi rádaràda yìí. Àìmọye come and marry stories tó wà ńlẹ̀, àìmọye property fraud tó wà ńlẹ̀, àti ẹ̀gbọ́n gbà tẹ́ ẹ̀ tí ì dórí oyè, nígbà tẹ́ tún wà lórí iṣẹ́ àpérìn náà ń pe bàbá yín, ẹ tún irú àwọn nǹkan báyìí kò yẹ ká tún máa rí, kò yẹ ká tún máa rí mọ́ rárá rárá rárá. I know of so many people that brought this Kábíyèsí's case to me. Àwọn míì láwọn ra ilé pẹ̀lú receipts, pẹ̀lú so many things that time. Everybody was like, "Maureen, leave there." Tá a bá kígbe síta, àwọn obìnrin tó ń kó sínú ọ̀fìn ló ń du èmi. Kò máa easy láti ṣiṣẹ́ ìlú òyìnbó. Àwọn owó ńlá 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 yìí ò máa ń ṣòwò kékeré, because gbogbo wa là ń ṣiṣẹ́. Ẹ wo àwọn kan oríṣiríṣi, àwọn kan ní ẹ mọ̀ pé mo mọ̀ pọ́n mórúkọ èèyàn ń scam èèyàn o.
Mo mọ̀ pé ó ń fi orúkọ ẹni, ó ń fi identity èèyàn, wọ́n fi ń bá èèyàn ṣàtọ́, dẹ̀ máa fi scam some gullible women. And eléyìí máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin tí I must marry by force, I must be ìyàwó somebody by force. Ṣé kì í ṣe pé wọ́n lo orúkọ wọn ni, ṣùgbọ́n ohun tó pamọ́ ojú Ọlọ́run. Thank you, bàbá mi Ajéwọlé Ọdúnayọ̀. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀, ó lè jẹ́ bẹ́ẹ̀ o, but ó ní àwọn voice note kan tó wà níbí báyìí tí mo fẹ́ kí gbogbo wa ká fọpọlọ mú. Ṣe rí, kí n tó bọ́ síta, kí n tó ṣe eléyìí, nígbà tí mo gbọ́ nígbà yẹn, I sent message to Ọọ̀ni of Ife himself. Ó dẹ̀ mọ̀ pé nǹkan tí èmi béèrè lọ́wọ́ àwọn kò kì í ṣe rọ́ rárá, wọ́n dáhùn. Later I dropped that case. Ó yé wọn, ó yé èmi tí mò ń sọ, èmi ò bọ́ sí kọ̀rọ̀ sọ. Mi ò bọ́ ṣe rí sórí yẹn. Nígbà tí mo lọ sọ fẹ́yàn kan yẹn ní ẹgí má dá àwọn obìnrin yẹn lóhùn, mo fẹjọ́ sọ ẹni tó súnmọ́ wọn, ó ní kí má dá àwọn obìnrin yẹn lóhùn, gbogbo wọn fẹ́ fẹ́ bàbá ni. Mo kàn dákẹ́, mo fi wọ́n lẹ̀. Ṣe rí ìgbà tí mo tún wá rí eléyìí, ṣe rí àwọn come and marry pastor, àwọn ọba tó ń ṣe come and marry pọ̀ o, ẹ̀yin èèyàn mi, so especially ẹ̀yin ará diaspora, ẹ fúnra. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Gbogbo yín lẹ ti rí lórí, ẹ ti rí gbogbo ẹ̀ lórí social media. Ìwọ Ọọ̀ni of Ife is a guy man to the core. Èmi mọ̀ pé iṣẹ́ ọwọ́ bàbá ò mọ̀, mo ní mò ń sọ, mi ò jí sọ, mi ò bọ́ sí kọ̀rọ̀ sọ bọ̀. Eléyìí kó jẹ́ wọ́n ní fún ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ kárakára, tẹ́ ẹ lọ́ ń dànù. Ṣebí ẹ̀yin ni ṣebí àwọn bàbá wa náà pè wọ́n? Ṣé ó yẹ kí bàbá máa kó máa scam ọmọ ni? Àbí kì í ṣe number one king? Ẹ lọ ka message lórí Twitter, ojú á tì yín pé ọmọ Yorùbá ni yín. Àwọn kọ̀ọ̀kan wà tí ò yẹ ká máa bá ní ọwọ́ irú Ọọ̀ni of Ifẹ̀. Ẹ fún ẹ̀yin, fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ bá mọ nǹkan tí mò ń sọ, ẹ jẹ́ ká mú ní kéékèèké. Màá wá máa sọ àwọn ibi tí mo fẹ́ kẹ́ ẹ máa dì mú o. Mo fẹ́ pe àkíyèsí yín sí àwọn kọ̀ọ̀kan, àwọn tó dẹ̀ wá palace náà, mo fẹ́ pè wọ́n kó máa gbọ́. Ẹ ń dójú tì wá, ẹ ń dójú tì ọmọ Yorùbá, ẹ ń dójú tì wá. TK, it is not, I can tell you, it is not, kò sẹ́ni tó lórúkọ wọn. Kò ṣe kó Yorùbá ní èkíní, èkejì pẹ́bẹ. Ṣé àwọn nìkan ni? Ṣé àwọn nìkan ni? Kò sẹ́ni tó lórúkọ wọn. Ẹyẹ tọra yín. Kò sí ẹni tó lórúkọ wọn. Tẹ bá mọ strategy guy má bó ṣe ń ṣe, ẹ rí i pé that is the format. Wọ́n lórúkọ wọn, orúkọ wọn. So àwọn nìkan wọ́n lórúkọ wọn, lórúkọ wọn, lórúkọ mi ò ní wọn kì í lórúkọ wọn o. Bọ́ eléyìí tó wá sọ fẹ́mi yẹn náà tí mo pè wọ́n, lórúkọ wọn ni. Ọlọ́run á jẹ́ kí gbogbo wa, Ọlọ́run á la ọmọ Nàìjíríà lójú gidi, especially àwa ọmọ Yorùbá. Eléyìí tó dùn mí ni pé àwọn obìnrin tó ń ṣe iṣẹ́, tó ń fi gbogbo ọwọ́ ṣiṣẹ́, ẹ̀yin ọkùnrin, kò tún jẹ́ ọkùnrin lásán o, spiritual father, ọba number one ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin kọ̀ọ̀kan tẹ bá wà mí, tẹ bá ní ó lórúkọ wọn, wọ́n lórúkọ wọn. Ṣé Ọọ̀ni ò ní gbogbo power láti? Mo ní wọn ò lórúkọ wọn. Ẹ lọ ka nǹkan tó tún gbadà gbé sórí ibẹ̀. Kò sẹ́ni tó lórúkọ ni, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe bọ̀, kó wọ́n á máa ṣe ìbàjẹ́ fún ọmọ. Ẹ mọ̀ gbogbo àwọn tí àwọn ni wọ́n ń gbà yìí, ọmọ Yorùbá mà ní gbogbo wọn. Ṣó sì ọkọ̀ sí yín pé gbogbo àwọn tó ní Ọ̀ọ̀ni ń gbà yìí, ọmọ káàárọ̀ òjíire ni gbogbo wọn? Most of them, they are females, because some of them, àwọn desperado tó jẹ́ pé I must get husband by fire by force, ó máa gbá ojú wọn náà.
Eléyìí á jẹ́ ẹ̀kọ́ fún gbogbo yín náà tẹ́ ní pé tipátipá ẹ gbọ́dọ̀ lọ́kọ, tipátipá ẹ gbọ́dọ̀ fẹ́ public figure. Anyway, mo ní láti fi àwọn fọ́tò kọ̀ọ̀kan hàn gbogbo ẹ̀yin tẹ́ bá, especially àwọn ìyá wa, àwọn bàbá wa tó wà wà nílé. Àwọn ìwà báyìí ó ń dojú ti ìwà. Ẹ lọ ka message bàbá kan ní, "Ha, so no be Ọọ̀ni be number," má kà á, má kà á fún yín, "No be Ọọ̀ni be number one king for Yorùbá land? So their number one king come dey scam their pikin." Pé this thing serious o. Kí ló dé? Kí lẹ tún ń wá pẹ̀lú gbogbo nǹkan tẹ̀ ń wá? Ọlọ́run ti ṣe fún yín. Kí lẹ tún ń wá gbọ́gbà tẹ́ẹ̀tì dá pé tẹ́ẹ̀tì bẹ̀rẹ̀ sí wà lórí oyè, ẹ tún wà lórí oyè náà, ẹ tún ṣèkà. Ṣé wọ́n ní kẹ́ wá máa bà àwọn kẹ́ máa pa àwọn obìnrin lẹ́kún ni? Ẹ dẹ̀ bímọ obìnrin. Àwọn ìwà yìí kù díẹ̀ káàtó o. Ó kù díẹ̀, ó kù díẹ̀ káàtó. Ẹ dẹ̀ pera yín ní bàbá wa, our father. Ah, àwọn ìkà mi ò dáa rárá rárá rárá. Ẹ wá, wọ́n wá yí wọn báyìí, wọ́n lo orúkọ wọn ni. Orúkọ wo náà lò? So n fẹ́ gbọ́ voice note yìí. So ẹ bá gbọ́ voice note yìí, ẹ mọ̀ pé yes, ṣe rí àwa kan àpònú, àwa kan àmọ́ bó ṣe ń lọ. Ah, ah. Pẹ̀lú gbogbo gold tẹ́ ń wà ní gbogbo Ọ̀ṣun State, pẹ̀lú gbogbo owó tẹ́ ń make lọ́ṣun State, so àwọn obìnrin tó yẹ kẹ́ ẹ bless, kẹ́ ẹ tún ayé wọn ṣe, ẹ tún bà ayé wọn jẹ́. Ìkà ọ̀dà o. Àná ẹ̀yin òpònú kan wá wá sórí íńtánẹ́ẹ̀tì, ẹni ó ń lo orúkọ wọn ni. Àwọn nìkan náà wà láyé tó ń lo orúkọ wọn ni. Káì, ẹni tó ṣe wá Nàìjíríà, ah, àwọn tó ṣe àwọn, ah, ah, kẹ́mi tó sọ nǹkan kan, mo fẹ́ fẹ́ àwọn kọ̀ọ̀kan hàn yín. Wọ́n ní ó lóun fẹ́ wá kọ́ hospital ìyẹn. Ah, Ọlọ́run darí ẹ̀ṣẹ̀ jà wọn kan o. Ṣe rí gbogbo kẹ́ tó sọ pé wọ́n lo orúkọ wọn ni, ẹ rọra ṣọ́ ara yín, ẹ tẹ́ etí kẹ́ ẹ gbọ́. Tẹ́ bá wá gbọ́ tó, ẹ lè wá ní wọ́n lo orúkọ wọn ni ò bọ̀. Èmi o, èmi tí Ọ̀ní tí èmi mọ̀, Ọ̀ní tí èmi mọ̀ pẹ̀lú àwọn information tó wà lọ́wọ́ mi, tó ti ń gbé wá, tó ti ń gbé wá, tá à ń julẹ̀, tá à ń julẹ̀ torí orí adé, mo dá ọ̀tẹ̀. Go to Sahara Reporter did a detailed report about him. Wọ́n bà wọ́n jẹ́ lórúkọ jẹ́ ni. Mo ti bá ẹ ṣe.
I need pen and book.
Go and sort it out. I'm on life. I don't want it.
Okay.
Eléyìí ní how Ọọ̀ni ìṣẹ̀lẹ̀ yìí, tí ẹ̀ bá mọ property scam tí wọ́n ṣe kó tó dórí oyè, ẹ lè wá máa sọ pé wọ́n lo orúkọ wọn. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ property scam tí wọ́n ṣe kó tó dórí oyè, I'm talking about Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá, Ọba Adéyẹyè. Adéyẹyè. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ property scam tó ń ṣe kan tó dé orí oyè tí EFCC fẹ́ investigate, tó jẹ́ pé ńgbà tó dórí oyè no drop ẹ̀. Kì í ṣèyàn kan, kì í ṣe even supplier tó supply material sí site yẹn, wọ́n ìjà àwọn kan ló, àwọn kan wọ gbèsè lọ finally finally lórí case tí mò ń sọ yìí. Kò dẹ̀ sí nǹkan tán rí ṣe sí i.
Goedemorgen, dames.
Bij de kippenboerderij van Kipster zijn ze heel duurzaam. En de kippen kunnen er lekker hun kippending doen.
Luxe kipjes.
Dus ga je naar Lidl voor Kipster, het duurzaamste ei ter wereld. Exclusief bij Lidl.
Wọ́n sanwó a lot of people back. Eléyìí òun, ẹ lọ kà á, ẹ lọ ka kínní Sahara Reporter. There is this, ẹni sùúrù o, a doctor.
Dr. Ọládọ̀yìn, ọmọ Ọ̀ṣun State náà ni o, ọmọ Ilé Ifẹ̀. Kábíyèsí, ó kù díẹ̀ káàtó. Gẹ́ẹ̀tà ń sọ yìí, ọmọ Ọ̀ṣun State ni, ọmọ Ilé Ifẹ̀ ni o. Orúkọ ẹ̀, she's from Ọ̀ṣun State. She has spent 16 years in US, ó ń practice as a doctor. Ó wá ní àsìkò tó òun fẹ́ give back to the society, ó fẹ́ kọ́ àwọn hospital káàkiri káàkiri káàkiri. You look at this. So when you cross, ẹ má fẹsẹ̀ kọ́ wáyà mi o, I don come back. Ó fẹ́ kọ́ hospital, ó lóun fẹ́ máa ṣe hospital yẹn káàkiri káàkiri. Ẹ̀yin èèyàn mi, ẹ máa gbọ́ o. Nígbà tí ọmọ Ifẹ̀, níbo lọ̀ọ́ni ti wá? Ifẹ̀ náà ni Ọ̀ọ̀ni ti wá o. Wọ́n ní wọ́n lo, ó lè kò possible sórí ó lo orúkọ wọn yẹn. Ẹ máa ní sùúrù tí a bá ti gbọ́ àwọn kọ̀ọ̀kan tó fẹ́ tí mo ń sọ yìí. Àwa máa ṣí òpó sílẹ̀, máa sí line sílẹ̀, ẹ máa pè wọlé, ẹ ṣàlàyé bóyá ó lo orúkọ wọn ni àbí kò lo orúkọ wọn ni. Bóyá nǹkan tẹ̀mí fẹ́ sọ fún yín ni pé ó ṣe jẹ́ gbogbo ìgbà Ọ̀ọ̀ni. Eléyìí ò ń ṣe alákọ̀ọ́kọ́, eléyìí ò ń ṣe alákọ̀ọ́kọ́. Ká ní alákọ̀ọ́kọ́ ni ẹni wọ́n lo orúkọ wọn ni. Ọmọ Ilé Ifẹ̀, ọmọ Ilé Ifẹ̀, ọmọ ìlú ibi tí Ọọ̀ni fún ara ẹ̀ ti wá ni dókítà yìí ti wá, from Ọ̀ṣun State. Ó wá lòun fẹ́ ran aráàlú lọ́wọ́. Ẹ mọ̀ pé gbogbo wa la mọ̀ pé ìlú le. This thing has happened. Ó ní Ọọ̀ni wá sọ fún pé ó yá, òun á bá ṣe lọ́rọ̀ kan ṣá. £180,000, $180,000 ni obìnrin yìí tó send sí Ọọ̀ni of Ifẹ̀. Ṣe rí bí 419 ṣe máa ń ṣe fún ẹ̀yin tí ẹ̀ bá get ẹ̀? Wọ́n ń gbowó s'account wọn directly o. Wọ́n máa lo àná by proxy náà ń ṣe gbogbo nǹkan tó ń ṣe o, so that wọn ò ní lè tètè trace ẹ̀ dọ́dọ̀ wọn. To cut the long story short, wọ́n ní kábíyèsí fún wọn ní account number. Fún ẹ̀yin tẹ́ ẹ̀ bá dá obìnrin yìí mọ̀, ẹ jẹ́ n fi hàn yín, ẹ jẹ́ n fi hàn yín o. Kábíyèsí dá, ó ní kábíyèsí wá, ó ṣáà send £150, £180,000, £180,000. Ẹ̀yin èèyàn mi, times 1,500, ẹ mọye mílíọ̀nù ẹ̀. Fífẹ́ ò kì í gbowó s'account tọ̀dọ̀ ara ẹ̀, ó máa ń lo àwọn èèyàn ni, ó máa ń act by proxy ni. Ẹ̀wọ̀n tó bá dẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀, forward bí 419 ṣe ń operate lélẹ́yìí. Wọ́n ní pé for some of you tẹ́ ní wọ́n lórúkọ wọn, nígbà tí bọ̀bọ̀ tó ṣe story yẹn bẹ̀rẹ̀ story yẹn, ó ní ìgbà tó bẹ̀rẹ̀, ìgbà tí kábíyèsí, ìgbà tó bẹ̀rẹ̀ story kábíyèsí, kíákíá kábíyèsí àti his men wọ́n di ṣe disclaimer. Ó dẹ̀ wọ́n ò ní wọn, ó lò ní 6 weeks tó máa fi dí pẹ̀lú wọn tó bá bọ̀ lọ́rọ̀ kan ṣá. Ó dà pé orí wọn ti ń pé wálé díẹ̀díẹ̀ nígbà tí she has him on video call. God, apart from video call, my sister, apart from video call, there is a voice note here. Ṣe rí, wọ́n send owó láti America sí Nàìjíríà sí GTB account. GTB account tí wọ́n send ẹ̀ sí happens to be another obìnrin míì, ìyẹn wà ní Belfast. Mo ti send gbogbo kìíní yìí sí orí péèjì mi tẹ́lẹ̀. Ṣe rí, èmi ò mọbi tí wọ́n ti ń ṣe gbogbo irú wọn báyìí nígbà téèyàn fẹ́ wá ran aráàlú lọ́wọ́. Ṣe rí Dr. Ọládọ̀yìn Fágbulé, a medical doctor based in United States. Ọládọ̀yìn Fágbulé leléyìí o, òun ni màá ṣò fún yín sí. Fágbulé leléyìí, ọmọ Ifẹ̀ ni.
Obìnrin yìí, Ọládọ̀yìn Fágbulé, Dr. Ọládọ̀yìn Fágbulé ló ní Ọ̀ọ̀ni scam òun ní $180,000, pé òun fẹ́ fi kọ́ hospital fún àwọn ọmọ Nàìjíríà, pé wọ́n sọ pé òun máa máa ṣe báyìí báyìí, ó fún un ní káwọn bá scam òun, but owó yẹn di scam, owó yẹn ó padà di nǹkan tí ó fa story. Another lady lélẹ́yìí, Adérónkẹ́ lélẹ́yìí. Mi tiẹ̀ mẹ́lẹ̀ dáadáa, mo mọ èèyàn yìí dáadáa. Èèyàn yìí, èmi mọ èèyàn yìí dáadáa. Adérónkẹ́ eléyìí, èmi mọ̀ dáadáa. Ẹ̀yin èèyàn mi, nígbà tí Ọládọ̀yìn doctor, ó ní ìgbà tó yá, Ọ̀ọ̀ni bá block òun, ó ní ó block òun, òun ò ní access Ọ̀ọ̀ni mọ́. So ìgbà tó ti realize pé it is a scam, ó wá lọ sí báǹkì ẹ̀, ó wá fẹ́ trace owó, lòun lọ filing by pẹ̀lú FBI and everything, pé ìgbà tóun wá lọ filing ó, account ẹni tí wọ́n lò, ó wá trace account èèyàn yẹn. Account yẹn wá happens to be Adérónkẹ́ Adéṣíọlá from Northern Ireland, a Nigerian, but eléyìí òun ṣọmọ Ọ̀fẹ́, is from Ọ̀wọ̀ town, is from Ọ̀wọ̀, Ondo State. Ọmọ state tèmi ní Adérónkẹ́ yìí. Wọ́n ní ìgbà ó wá try, ó ṣe investigation pé wọ́n máa gbìyànjú pé ó wá, ẹ wá gbọ́ voice note o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ ní wọ́n lo, ẹ mọ̀ pé ẹni wọ́n lo account daddy wa ni, ẹ wá tẹ́tí kẹ́ ẹ gbọ́ bó ṣe lo account daddy wa. Nígbà tí woman yìí lòun lọ bá, ló fi ń ṣe investigation, ló find out pé Adérónkẹ́ tí ẹni tó send owó sí account ẹ̀ gan, victim lòun náà, òun náà victim ni o. Ẹ̀yin èèyàn mi, ẹ má ẹ jọ̀ọ́, ẹ gbọ́ o. Ẹ̀yin tẹ́ ẹ ní pé Adérónkẹ́ lives in Belfast, God bless you. Francis Mercy, God bless you. You see women, ẹ mọ wáyé tí mo fi jáde, mo fi sọ so that ká ní àwọn kan ti pariwo tẹ́lẹ̀, àwọn victim tó mú mọ́ra, tó mú mọ́ra, ẹ̀ka ló ti pariwo tẹ́lẹ̀ ní bóyá irú eléyìí ò ní ṣẹlẹ̀ sáwọn tó ṣẹlẹ̀ yìí sí, so that ó yá.
Mrs. Aderonke.
Please stop talking.
Sorry, ma.
Ẹ jọ̀ọ́, ṣe ń gbọ́ dáadáa? Tẹ́ ẹ bá gbọ́ dáadáa, kí increase volume ẹ̀.
Your contact. They said that you do wedding planning and everything. Because
Sorry, no. Not at the moment.
This is the conversation between Aderonke and Oladoyin o.
Can I talk to you about something, please?
Sorry, it's midnight here. Call later, okay?
Can I please talk to you? I'm begging you. There's something important I need to talk to you about.
Okay, leave a voice message, please. Okay?
Can we please talk? Do you mind?
Increase the volume.
Please, I'm begging you. I'm begging you because I'm filing a police report and I don't want to put your name on there because you are one of the people that I sent money to. Somebody told me to send thousands of dollars to your account, GT Bank, and I want to make sure that you don't know about it, whether you know about it, because I don't want to put you in trouble. It's like
Which account?
So it was a GT Bank, GTB Bank. I sent it from America directly to the account in your name. I think.
Which account?
Okay, hold on. I'll tell you exactly because I have the wire proof my bank gave me because my bank is doing an investigation into it. I'll tell you.
Fún ẹ̀yin tí ò bá yé, tẹ́ bá ní ìlú òyìnbó, tẹ́ bá san owó sí account kan, tẹ́ bá padà lọ bá wọn pé owó yẹn ẹ sure, wọ́n á wá owó yẹn jáde o, because wọ́n ní láti san owó yẹn padà fún yín. Tẹ́ bá lẹ́ ẹ̀ authorize ẹ̀, tẹ́ bá ní ẹ̀ authorize owó yẹn, so ó easy.
Goedemorgen, dames. Bij de kippenboerderij van Kipster zijn ze heel duurzaam. En de kippen kunnen er lekker hun kippending doen.
Luxe kipjes.
Dus ga je naar Lidl voor Kipster, het duurzaamste ei ter wereld. Exclusief bij Lidl.
Ò bá jẹ́ Nàìjíríà náà sọ so ẹ bá ná ike yín níbí báyìí, tẹ bá ra nǹkan kọ́nà, ẹ máa gbọ́ owó yín padà. So ẹ máa gbọ́ o.
Second. I'll read it directly from the wire that
It's on my page. Tẹ́ bá fẹ́ wo gbogbo ìwé tó fi send owó and everything Àti account tó ń sanwó sí.
Bank, GTB Bank. I sent it to. And I think I sent twice. It was so Ade Ronke Adesiola Ado Imoisili. Account number 0693564400. And it's
Who asked you to send the money?
It was the Ooni that asked me to send the Ooni of Ife.
So what happened?
Yeah, so I sent it to your account twice.
Twice to the account.
My brother Osilaja, eléyìí máa kọ́ gbogbo obìnrin tó fẹ́ ṣe kọ́ màmá rẹ̀ tipátipá lọ́gbọ́n.
Well, the money, he was supposed to use it to do something for me, and then he ended up, I don't know, spending the money and didn't do the thing for me. So it's
He ended up spending the money.
Yeah, so it's now like a fraud investigation. Police is involved now in the US. I had to file a police report. And so I ended up collecting the evidence from my bank today, all the wire transfer details. And your account is one of the accounts that money was sent to. I can send you a copy.
Did you send it to other accounts?
Just you and one other person, that's it.
That's to Oni, yeah?
Yeah, he told me that.
Sorry, what's the name, please?
Oladoyin.
Oladoyin what?
I'll send you the, you don't remember this? I'll send you the wire transfer. Can I send it the wire transfer proof from my bank so you can see it? Do you?
Yeah, you can send it to WhatsApp. I have a reason why I'm asking. What's the name on the account that money was transferred from?
Hold on, let me send you. You'll see it now. Hold on, just let me send you because I have the wire proof, okay? You should get it like right now while we're on phone.
Yeah, you know what? Have you contacted Oni?
No, because he blocked me.
Did you hear that?
He blocked you.
Mm-hmm.
Can I tell you something as well?
Please tell me.
He collected money from me as well and he blocked me.
Are you serious about that?
The money that was transferred,
Yes.
he collected money from me because I don't know. I don't know. I just have to say this way. I don't know. Maybe you are from Oni because he knows what he has done.
No, I'm not from him.
I'm pressing charges as well.
Another one is
I know mine is being done. He collected money from me as well.
Really?
Over £21,000.
Wow. Really?
And I was on his neck to repay the money. I have evidence of everything. I was on his neck to pay this money, and he said that he has other means to pay the money. That do I have domiciliary account GTB? And I told him no. He said that I need a domiciliary account for him to send money to me. And I said okay, because I needed to collect back my money. I had to go and register the domiciliary account GTB. And he said to me that he'll be expecting the money from America. Well, to me, I needed to collect my money from him. I know the funny thing.
What?
As the money was sent to my account, and I was happy that at last I'm collecting this money back from him. And he said to me, "Please, can you send the money to this account?" And I said,
Oh my God! Ẹ̀yin èèyàn mi. Nígbà tí obìnrin yìí inú ẹ̀ dùn pé ó ti gbowó òun. Ó tún ní kó bá òun transfer lọ another account. Ah!
"I need this money to pay the money you are owing." And he said, "Don't worry. I'll be collecting more. That this money, the money is for land or something like that."
For land, or was it land or house? I can't remember.
Yes.
So I know because then, because of his status, I so much respected him. I won't say believed him because he got to a stage I started doubting because this went on for between 2021 and 2023. He blocked me last year.
Well, how did you know him?
Because no, I mean, yeah, I'm here and he travels around. I met him in Dublin.
Oh, when he come.
Hello, ẹ̀yin tẹ́ ẹ ní pé ọ̀ ń lo orúkọ Ọ̀ọ̀ni, ẹ̀yin tẹ́ ẹ ní pé wọ́n scam lórúkọ Ọ̀ọ̀ni. Hello, ṣe gbọ́ nǹkan tó sọ? Ó lóun meet Ọ̀ọ̀ni Dublin. Jẹ́ ẹ rántí pọ̀ ní wá sí Dublin? Ta ni ò rántí pọ̀ ní wá sí Dublin níbí báyìí? Ẹ wo, ẹ má jẹ́ àpàjá lọ́bọ̀ fúnra wa. Ta ni ò rántí pé Ọ̀ọ̀ni wá sí Dublin nígbà tí obìnrin yìí ń sọ yìí? How did you met him? Ó ní Ọ̀ọ̀ni wá sí Dublin. Ẹjọ́, ta ni ò rántí ìgbà tí Ọ̀ọ̀ni wá sí Dublin? Èmi nìkan kọ́ ni mo wà bí. Ẹ rántí, ẹ dá mi lóhùn. Ẹjọ́ sọmọ fi ẹjọ́ ṣáàrẹ̀ èèyàn tó rántí pé Ọ̀ọ̀ni wá sí Dublin? I think it was twice. Ẹjọ́, ta ló rántí? Ta ló rántí? Ẹ bá rántí, ẹjọ́, ẹ love program yìí, ẹ bá mi share ẹ. Tẹ bá rántí pé ìgbà tí Ọ̀ọ̀ni wá sí Dublin, ẹ bá mi tẹ̀ka sókè. Thank you, Sister Adenike Adéyẹmí. How are you, ma? Ẹjọ́, ta ló.